Mo kí gbogbo àwọn ọmọ aládé jákèjádò àgbáláyé. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi wo fídíò yìí.
Aláàfin Ọ̀yọ́, ẹ wo bẹ́ẹ̀ ṣe tẹ́ jákèjádò àgbáláyé nítorí pé ẹ ní contentment. Ẹni tó bá wò yín dáadáa, tó bá mọ̀yàn study, tó bá wò yín dáadáa, á mọ̀ wípé àìní contentment yín òun ló ń sọ yín sí gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn. Torí pé ẹ ti lọ sílùú òyìnbó, ẹ ti dé, ẹ ti ríra yín bí èèyàn pàtàkì, ẹ ti ríra yín bí ẹni tó ti ní nǹkan tẹ́nìkejì ò ní. Nílùú Nàìjíríà yìí tó jẹ́ pé ẹlòmíì tí ò dé ní ìlú òyìnbó rí, wọ́n ní ọlá, wọ́n ní ipò, wọ́n ní orúkọ, wọ́n ní ohun gbogbo tí èèyàn fẹ́ láyé, wọ́n ní ní Nàìjíríà wa yìí. Kí ló wá ń jó yín lọ́wọ́ tí ò fi jólẹ̀? Tẹ́ ẹ̀ rántí wípé kábíyèsí ẹni ìtàn Ọ̀jájá, wọ́n lè jẹ́ ọmọdé, ṣùgbọ́n orí àpèrè àwọn baba ńlá wọn ló wà. Orí àpèrè, respect tẹ́ ẹ bá lè fún orí àpèrè yẹn, òun lẹ máa fún ẹni tó bá jọba níbẹ̀. Ní gbogbo ọjọ́, ẹ lọ kọ sílẹ̀. Tẹ́ ẹ bá ti ń rò wípé ẹ fẹ́ sọ kábíyèsí Ọ̀jájá ẹni ìtàn, Ọọ̀nirìṣà di ẹni yẹ̀yẹ́, ẹ̀yin lẹ máa máa tẹ́, ẹ̀yin lẹ máa máa dẹni yẹ̀yẹ́, nítorí pé gbogbo ayé ló mọ̀ wípé Ọ̀jájá onísùúrù ẹ̀dá ni, alálàáfíà ẹ̀dá ni. Láti ọjọ́ tí Ọọ̀nirìṣà ti gorí àpèrè, kò sẹ́ni tó lè sọ wípé ó dàlúrú fóun, àbó bá òun jà, àbó ṣe nǹkan sóun, àbó bá òun fa nǹkan kan. Ẹ tún wá wò ó nígbà tẹ́ tún gbèsè yín dé, ǹjẹ́ rí kó dún? Mo jẹ́rìí ẹni tí mo ní kò ní dún píún. Fúnra ara yín lẹ máa máa gbógun jẹ fún ara yín, ìṣòro yín fúnra ara yín lẹ máa fèsì ẹ̀. Nígbà tó bá fi silent àti sùúrù tó bá fi pa yín kú, ẹ sunkún, wọ́n bèèrè lọ́wọ́ yín pé ta lẹni tó ń pa yín lẹ́kún, kí ni nǹkan tó ń pa yín lẹ́kún, ta ló nà yín? Ẹ ní lè rí àlàyé ẹ̀ ṣe. Kí ló ń ṣe yín? Ṣé Ọọ̀nirìṣà wá jẹ́ ẹgbẹ́ yín? Ṣé wọ́n jẹ́ ẹgbẹ́ yín tẹ̀ ń fún ní 48 hours? Téèyàn ò bá dẹ̀ sí ní ẹni gidi láàráùndẹ̀, ó ti fi hàn pé gbogbo àwọn èèyàn tí wọ́n surround yín, àwọn èèyàn tí wọ́n kórìíra Ọọ̀nirìṣà ni. Ọjọ́ tí wọ́n interview yín tẹ̀ ń sọ pé ẹ̀yin ò bẹ́ nìkan kan jà, gbogbo èèyàn lẹ́ ń bá ṣe, ni mo ti mọ̀ pé tẹ̀yin bá fẹ́ àlàáfíà ní ẹ̀ ní fi Ọọ̀nirìṣà sí ẹnì kankan. Ẹ lè free nílẹ̀ Yorùbá. Ẹ wá jẹ́ ń gbé yín débẹ̀. Àwọn ọba kan tó jẹ́ ọba kéékèèké, wọ́n máa wá máa wọ́ yín nítorí pé ẹ̀yin ń disrespect aṣíwájú, wọ́n máa máa wọ́ yín. Ṣé bàbá yín kọ́ l'Ọọ̀nirìṣà jẹ́ ni? Ẹ fẹ́ yí ìtàn padà ni? Ṣé Ọ̀yọ́ ní ìbẹ̀rẹ̀ ayé ló ti bẹ̀rẹ̀ ni? Ṣé Ọ̀yọ́ òun ni gbogbo àwọn ọba ti gbadé ni? Ẹ́ láti ọjọ́ tí wọ́n ti ń kí Ifá láyé yìí, wọn ò kí Ifá, ó dífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tó ń bọ̀ láti ìlú Ọ̀yọ́ rí, láti Òtúfẹ̀ ni. Ọ̀yọ́ ibẹ̀ kọ́ ni gbogbo oníkálukú ti gbadé. Wọ́n ń gbadé, wọ́n lè kúrò ní Ifẹ̀, wọ́n á dé ìlú bòmíì, wọ́n á tún tẹ̀síwájú ní ìlú bòmíì o. Ṣùgbọ́n kì í ṣe wípé Ọ̀yọ́ òun ni gbogbo wọn ti gbadé, kì í ṣe ibẹ̀ ni gbogbo wọn ti lọ. Ṣe fẹ́ yí ìtàn wa padà? Bẹ́ẹ̀ náà lẹ́ ń sọ̀tàn Ṣàngó, tẹ́ ń sọ̀tàn Ṣàngó, Ṣàngó tó jọba ní ààfin, ní Ṣàngó Aláàfin, kì í ṣe Ṣàngó irúnmọlẹ̀ o. Torí ẹ ti lọ ka story book kan sí, ẹ ti fẹ́ dàtọ̀ rú. Ṣàngó tó jọba ní Aláàfin kì í ṣe Ṣàngó irúnmọlẹ̀. Ṣàngó ènìyàn bíi tèmi ni, ó kàn jẹ́ alákíkanjú, ó dẹ̀ jẹ́ alágbára ènìyàn. Èèyàn bíi tèmi tá a bí nínú obìnrin ni. Ṣàngó irúnmọlẹ̀ kò sẹ́nì kankan tó bí, kò sí ẹnì kankan tó bí. Ó rọ̀ látòdì ọ̀run nígbà táwọn irúnmọlẹ̀ tó kù ó bá wọn rọ̀ ni. Torí tẹ́ ẹ bá ti lọ ka story book, lẹ máa believe pé ẹ ti mọ nǹkan kan. Tẹ́ ẹ bá tí ọ̀rọ̀ ilé ayé bá máa yé yín, Ifá lẹ máa lọ kọ́.
Ifá ni ò ní ṣì yín lọ́nà. Oníkálukú ló ń jókòó tó ń tọkọ ìtàn lóríṣiríṣi. A máa ń wò yín ni. Ṣùgbọ́n tó o bá fẹ́ jẹ́ ẹni tó ní làákàyè, tó o dẹ̀ fẹ́ máa sọ ìtàn original, Ifá ló máa lọ kọ́. Inú Ifá ló máa ti mọ̀ bó ṣe ń lọ. So a dẹ̀ rí gbogbo entourage yín tẹ̀ ń lò, tẹ̀ kàn ń dàlú láàmú. Gbogbo ayé ti rí, it's written all over your body wípé ìlara bá yín jẹ́, ó bá yé yín jẹ́. Ẹ tiẹ̀ wá rí bí mu sí lára. Ojú yín ṣe wàdòwàdò, ó ṣe wòdòwòdò, ó ṣe wàdòwàdà láàfin. Kí ló dé? Gbogbo nǹkan tí Ọ̀ọ̀nìrìṣà tí wọ́n àkwáyà láàrin ẹwà dúró ọdún yẹn, ẹ̀yin fẹ́ débẹ̀, ẹ fẹ́ sáré ko. Ẹ jẹ́ ẹ control emotions yín, ẹ control ìlara, ìlara wà lára yín. Ẹ control ojú kòkòrò, ẹ control gbogbo nǹkan tó bá lè mú àbùkù bá yín. Àbùkù yìí pọ̀, káì káì, àbùkù yìí pọ̀, ẹ̀sìn yìí pọ̀. Ní gbogbo ọjọ́ tẹ́ ẹ bá fẹ́ máa rí aṣíwájú fín, ẹ yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ẹ máa dẹni àárín fín. Ayé ń rí yín fín gidi lásìkò yìí, nítorí pé ẹni rí bàbá yín fín. Bàbá yín ni òrìṣà jẹ́. Tẹ́ ẹ bá nígbà kẹ́ má gbà. Mo kúkú jẹ́rìí, a máa wò yín ni. Ah ah! Ta ló gún yín fún gúnyán fún yín tó ní tọbẹ̀ òṣòro náà? Tẹ́ ẹ wá láì ṣe school boy, láì ṣe ọmọ inú ilé yín, tẹ́ ẹ wá ń fún ní 48 hours. Ọ̀nìrìṣà fúnyàn lóye, ó proper, kò tún proper, kò gba inú yín. Nítorí pé láti ìgbà tẹ́ ti dórí àpèrè láyé ti mọ̀ wípé ẹ kórìíra Ọ̀nìrìṣà. Kò yẹ kẹ́ ẹ tamper nǹkan tó bá ṣe rárá rárá, kò yẹ kẹ́ ẹ tiẹ̀ débẹ̀. Gbogbo energy tó yẹ kẹ́ ẹ fi gbogbo ilé onífúlàní náà lẹ́yìn náà ń wọ̀ káàkiri. Ẹ ṣáà ń wá agbára, ẹ̀ ń wá owó, ẹ̀ ń wá ipò. Gbogbo agbára tó yẹ kẹ́ ẹ lò kílẹ̀ Yorùbá fi dá, ẹ rí kankan ṣe. Ẹ rí kankan ṣe, àfi kẹ́ máa ju àdú àgbà. Láti ìgbà tẹ́ ti wà ńbẹ̀ lẹ ti ń du àgbà. Lẹ ti ń du àgbà, lẹ jẹ́ ká gbádùn. Èmi náà mo wá pàṣẹ fún yín gẹ́gẹ́ bí ọmọ Ọ̀nìrìṣà, torí pé ọmọ Báláyé ni mí láti Ilé Ifẹ̀. Èmi náà fún yín ní wákàtí kan, kẹ́yìn náà fi bọ́tà, kẹ́ ẹ fi bẹ bàbá yín Ọ̀nìrìṣà, kẹ́ ẹ fi sọ pé ó jábọ́ ni, àṣìsọ ni, ẹ mọ̀ọ́mọ̀. Ah! Ẹ wá di ẹni ẹ̀tẹ́, pride wá sọ yín dẹni ẹ̀tẹ́. Téèyàn bá ti lè rídìí yín tó lè wò yín dáadáa, á mọ̀ wípé jogúnjogún ni yín. Gbogbo ibi tẹ́ ń dé, ìṣẹ̀lẹ̀ ń bá ọwọ́ Ọ̀nìrìṣà ń bẹ̀. Wọ́n á sọ fún yín pé, ah, if you want this, go to Ọ̀nìrìṣà. If you want that, go to Ọ̀nìrìṣà. That is the pain you have all over your body. Ẹ fẹ́ jẹ́ kí Ọ̀nìrìṣà gbé yín fò. Ẹ fẹ́ jẹ́ kó mú yín mọ̀nà. N tó ń fìyà jẹ yín nìyẹn. Pride. Ẹ respect aṣíwájú. Nígbà tí Ọ̀nìrìṣà jọba, wọ́n ń lọ kákàkiri, wọ́n dọ́dọ̀ Aláàfin tó wà ńbẹ̀ nígbà yẹn. Wọ́n fi sùúrù, wọ́n rẹra wọn sílẹ̀. Wọ́n gba gbogbo ọgbọ́n tó yẹ kán gbà, wọ́n gba agbára, wọ́n gba owó, wọ́n gba ohun gbogbo. Ẹ̀yin débẹ̀, ẹ rò pé bóyá ẹ lè wá máa fi sẹ́yìn ti dìjàpá ni. Kẹ́tì ẹ̀ kọ́kọ́ di ejò gẹ́gẹ́ bí Aláàfin ká rí págbára pọ̀. Nígbà yẹn la lè respect yín. Kò ń ṣe èyí tẹ́ ẹ fẹ́ máa fi ẹnu máa dà lúrú yìí. Ìgbà tá a bá rí i pé wọ́n ní à, ẹ ti dìjàpá o nínú mọ́tò, àbí ìṣẹ̀lẹ̀ dígí, àbí ẹ dejò, èèyàn wá dán yín wò láàfin, ẹ di crocodile. Ìgbà yẹn la máa mọ̀ pé à, agbára Ṣàngó ìgbà yẹn ó wà lára yín. Kì í ṣe ìtẹ́ ń ṣe, ìtẹ́ ń ṣẹ̀sìn yìí. Ẹ̀sìn ni mo ka gbogbo eléyìí sí. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ lọ ní ìwà ìtùnú. Ẹ má ṣojú kòkòrò.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.